Before the list of the honorable commissioners get to us here, I'd like to acknowledge the presence of the chairman OSBC, Honorable Kola Akanji, and his wife. I'd like also to acknowledge the presence of the Director General, OSBC, Mr. Wale Idowu. Jare Martins, General Manager, Unique FM, very much here. Thank you very much. The political associations, we will acknowledge you when the time is due. For now, please, I don't want to be introducing Nigerians when commissioners are already not yet. So I am told, reliably told, that our guests, the special guest of honor, is almost here. Let's take our positions and get ready to welcome him into our midst. Thank you very much. Adeoye, bring the list that is with you for now. Let's introduce those lists before the governor comes. Bring the list that is with you and take another paper. Security operatives, please, the entrance where the governor will pass. We expect you to secure the place properly. Thank you very much. Please secure the place properly. Adeoye Bakari, my colleague here, please, wherever you are, bring the list of commissioners that you have written. My dear GM, NTA Osogbo, Mr. Bernard Akimbola, thank you for being here. At the appropriate time, we will... Our guest of honor is almost here. He is a man of many parts for today's occasion. He is the interviewee. He is the governor. He is the speaker. He is the celebrant, if you permit my usage of that. We would introduce all of them later. Eh? What do you take me for? Oh, how are you doing? I hope you are aware that we are. Thank you very much. Please, security operatives, clear the way. Mr. Governor is almost here with us, and he must not meet us in this rowdy session.
Ladies and gentlemen, old and young ones, you want to make sure you rise up and dance to Fuji Garbage. I sing, you dance. Very good to dance for elders and young ones. For ladies and gents, responsible and reliable. Especially for students who know how to dig it.
Let's get ready to welcome Mr.
Especially for students who know how to dig it.
Governor.
For maximum enjoyment, you want to make sure you rise up. You want to make sure you rise up and dance to people's sound. Genuine and current music, no more, no less. Just dance to Fuji Garbage.
Can you bring it down while I do one or two introductions?
No more, no less. Just dance to Fuji Garbage.
Mr. Gbenga Akao, SA Tax and Revenue Matters.
Rise up to dance to my new Fuji Garbage.
Please bring your microphone down. Bring your sound down.
Rise up to dance to my new Fuji Garbage.
Honorable
Rise up to dance to my new Fuji Garbage. Rise up to dance to my new Fuji Garbage.
Ibirogba, Special Advisor, Water and Rural and Community Affairs.
Me I go dance. I go dance with my Fuji. I go dance. I go
Mr. Ismail Jayo Alagbada, Honorable Commissioner for Industries and Cooperatives.
Adéyínká doctor of music.
Honorable Idowu Korede, Honorable Commissioner Environment. Dr. Tunde Faleye, MD, Omoluabi Holdings. Alhaji Sule Aderemi, Party Leader. Dr. Olalekan Yunusa, Honorable Commissioner, announcing the arrival of Mr. Governor, announcing the arrival of Mr. Governor.
I was built to be the best.
We'd like to welcome you to our live transmission of Ogbeni Till Daybreak. It's taking place here at World Gift Center, Osogbo, Osun State. And this is going to last from now till 4 or 5 a.m. That is why it is called Ogbeni Till Daybreak. And the man of the moment, the governor of Osun State, Ogbeni Rauf Aregbesola, has just entered this hall alongside his deputy, Otunba Titilaoye Tomori. We have a lot of dignitaries already seated here, an array of traditional rulers as well as people of Osun State who are ready to listen to their governor, who is marking 7.5 years as governor of the state of Osun. Ogbeni Rauf Aregbesola has about 6 months to leave the office, but this is likely to be his last governor, Ogbeni Till Daybreak. This is the fourth edition. The last one was held exactly a year ago. This is obviously going to be his last as governor of Osun State. As we usher in the governor now, we allow you to enjoy the ambience here while we come back. Ibo ni kí n drop mic. Mic.
The governor, State of Osun. Before we go through the protocols list, we request that everybody sits down. Let everybody take their positions. There are vacancies, empty chairs at the gallery. Let's try and get there. Thank you very much.
A dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run. Àkọ́kọ́ dáyé mo ṣe báyé gún. Má rìnrìn gbẹ̀dẹ̀, má sọ̀rọ̀ falala, má gbẹ́sẹ̀ sókè, má tàpá lálálá, má jẹun tán, má ṣenú wọn lé. Àfọ̀rẹ́ ni mo mọ̀ wọn ò mọ̀ tá. Kò pẹ́ kò jìnnà, wọ́n ní mo ti gbọ́n. Bí mo rẹ́rìn púpọ̀ máa jẹ̀ kó, bí mo sọ ohun ojú mi rí, wọn á gbá mi lẹ́nu. Àdàbà wà ń jù, ó fòréré tó bá dénú ilé tán, a máa mú mi náà pa golo. Ayé ò fẹ́ràn gólóbà bí òpìpì. Arúgbó gbé kunlé mú, mo wí mo jọrẹ́. Aròbó tọ̀ sọ́bẹ̀, mo sọ̀rọ̀ mo tọ̀ ẹ̀nà àbùkù. Mo ní bójú bá rí kẹ́nu ó wí ẹ̀ráyé lóde. Àfàìmọ̀ káyé ó mọ́ payé inú ẹni àfàìmọ̀. Ẹ jẹ́ kí gbogbo wa pàtẹ́wọ́ fún gómìnà kó rinlẹ̀ gan. Àtẹ́wọ́ òun ò tí ì tó. Èmi ó ṣoríire. Ah, irọ́ o. Èmi ó ṣoríire. Gbogbo wa pátápátá là á ṣoríire. Lágbára Ọlọ́run. Ẹ jẹ́ kí gbogbo wa wà ní jíjókòó láì pariwo nígbà tí a lọ.
We're going to the spiritual matters now. We want to observe silence. We want to be before the throne of God. Ariwo yìí, ó dàbẹ̀ ń pé ó fẹ́ pọ̀ jù, a fẹ́ gbàdúrà. A fẹ́ gbàdúrà. Shall we therefore, before the throne of God who is merciful, benevolent, let us individually present ourselves and our supplications to God and ask Him to ensure that this till daybreak program will begin and end successfully. Let's spend the next 1 minute or two talking to God at our own levels.
Ẹ jẹ́ kí gbogbo wa wà ní ìdákẹ́rọ́rọ́ láti gbàdúrà ká fa ètò tòní lé Ọlọ́run lọ́wọ́. Ẹ jẹ́ ká gbàdúrà fún gómìnà ìpínlẹ̀ ọmọlúàbí kí wọ́n ó gúnlẹ̀ láyọ̀. Àdúrà kí Olúwa kó gbọ́ àdúrà wa. Ẹ já sọ pé Allahu Akbar, Allahu Akbar. Kò rinlẹ̀ dáadáa. Allahu Akbar. Pẹ̀lú ọwọ́ kan báyìí, tọ́wọ́ ò bá dùn kó sọwọ́ ẹ̀ báyìí Allahu Akbar. Ẹ wí kó rinlẹ̀ dáadáa. Ó dáná hallelujah, hallelujah, hallelujah. Hallelujah ni wọ́n pa níjọ́sí tí odi Jẹ́ríkò fi wó. Ẹ jọ̀ọ́ nítorí Ọlọ́run. Ó wá kù ìkẹta. Eriwo. Eriwo. Ẹ jẹ́ àjọ gbárùkù títí wa o. Ẹ jẹ́ àjọ gbárùkù títí wa. Àwa Yorùbá sáwà lálàsà o. Ẹ jẹ́ àjọ gbárùkù títí wa. Ẹ pàtẹ́wọ́ fún gómìnà.
Smollett.
Ogbeni Rauf Aregbesola, Governor, State of Osun. Ìyáàfin Titi Laoye Tomori, Deputy Governor, State of Osun. Dr. Najeem Salaam, Honorable Speaker, represented by the Deputy Speaker, parliamentarians at the national level and the state level who are here, the chairman of the APC, Prince Gboyega Famodun, and his deputy, Alhaji Aziz Adesiji, the secretary to the state government, Alhaji Moshood Adeoti, the chief of staff to the governor, Alhaji Gboyega Oyetola, head of service, Dr. Olowogboyega Oyebade, Kabiyesi's who are present here, honorable commissioners and special advisors, political chieftains, especially Igbimagba, other members of the APC State Executive Council and the Agba Igbimo, senior technocrats here present, senior special assistants to the governor, chairman of local governments and local council development authority, Babaloja General, Iyaloja General, invited guests, gentlemen of the media, ladies and gentlemen. It is my privilege to welcome us to WOCDIF Center, Oshogbo, venue of today's Ogbeni Till Day Break. To radio listeners, television viewers, internet subscribers, and in particular, this quality live audience on hand here at WOCDIF, it is a combined privilege that Adeoye Bakare and I have to welcome us to this fourth edition of OTD, Ogbeni Till Daybreak. Adeoye, welcome everybody.
A dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run. Jíjí ni mo jí tí mo ń wòye ọ̀kan. Jíjí làtàǹpàkò jí tí ń wòye ọ̀nà. Òréré ni gbogbo wa ń wò àráyé. Gẹ́ngẹ́nẹ́ ni babaláwo tó mọṣẹ́ rẹ̀. Gbogbo wa ló pè nínú iṣẹ́ àkúnlẹ̀yàn. Ǹjẹ́ n tí ń ṣẹbọ kó máa ṣẹbọ? Èèyàn tó ń ṣoògùn ẹ jẹ́ wọ́n máa ṣoògùn. Ìṣẹbọ ń ṣoògùn. Bá èèyàn tó ń ṣoògùn ẹ jẹ́ wọ́n máa ṣoògùn. Ìṣẹbọ ń ṣoògùn. Bá a ti wáyé wá rí làárí. Ẹ jẹ́ ká pàtẹ́wọ́ fún gómìnà lẹ́ẹ̀kan sí i. Bákan náà, ẹ jẹ́ ká pàtẹ́wọ́ fún igbákejì gómìnà ìpínlẹ̀ ọmọlúàbí pé a ti ẹ̀rí wọn láyọ̀. Ẹ jẹ́ ká pàtẹ́wọ́ fún alága ẹgbẹ́ òṣèlú APC nípínlẹ̀ Ọ̀ṣun, àwọn àti igbákejì wọn. Ẹ jẹ́ ká pàtẹ́wọ́ fún àwọn ọmọ ilé ìgbìmọ̀ asòfin èyí tí abẹnugan ilé ìgbìmọ̀ asòfin ò sí ń bí, ṣùgbọ́n igbákejì wọn wà bí. Ẹ jẹ́ ká tẹ̀wọ́ wọn rinlẹ̀ nítorí pé wọ́n ń ṣòfin dáadáa fún wa. Ẹ jẹ́ ká pàtẹ́wọ́ lápapọ̀ fún àwọn ọmọ ìgbìmọ̀ aláṣẹ tí wọ́n ń ṣiṣẹ́ pẹ̀lú gómìnà. Ẹ jẹ́ ká tẹ̀wọ́ wọn rinlẹ̀ dáadáa. A dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run. Gbogbo àwọn àgbààgbà ẹgbẹ́, gbogbo yín pátá la kí. Àtáọ̀jà tilẹ̀ Òṣogbo, Ọba Jimoh Abídèmí Oyètúnjí Ọlánìpẹ̀kun Láròóyè the second, wọn ò sí ń bí. Ṣùgbọ́n olóyè Ewélayọ̀ Ọlálérè Tanímọ̀wò JP Ọjọ́mú ti ilẹ̀ Òṣogbo, wọ́n wà ń bí. Ẹ bá fún wọn látẹ̀wọ́. Ẹ pé kára ó le fún bàbá, àwọn nìkan kọ́ ni wọ́n wá. Ọláyíwọlá Àdìgún tó jẹ́ akọ̀wé bàbá, àwọn náà wà ń bí.
Akí bàbá wa Eléǹde ti Èkó Ìndé, Ọba Abdulrauf Adébáyọ̀ Ọláníyàn Ajíbóyè, ẹ pé kábíyèsí fún bàbá. Àwọn kábíyèsí wọ́n pọ̀ púpọ̀ níbí lónìí. Bákan náà la kí bàbá wa. Bàbá wa Ọba Adébọ̀wálé Adésọjí, onímọ̀bára ti bàbára Ìjẹ̀ṣà, ẹ pé kábíyèsí fún bàbá. Ọba Basiru Onígbògí, Ọlọ́wọ̀dà ti Ọ̀wọ̀dà Ìjẹ̀ṣà, ẹ bá ké kábíyèsí. Ọba Olúwagbémiga Ọmọlé, Olú Morocco ti Morocco Ìjẹ̀ṣà, ẹ bá ké kábíyèsí fún wọn. Ẹ kí kábíyèsí Ọba Ọ̀párìmádé Adéjùmọ̀, Ọlọ́mù ti Ọ̀mù Ìlàsẹ̀ Ìjẹ̀ṣà, ẹ pé kábíyèsí. Bákan náà Ọba Ọ̀dẹ́dọ̀yìn Michael Taiwo, Ọlọ́mọ̀nà ti òkú ọ̀mọ̀nà òkú ọ̀mọ̀nì, ẹ pé kábíyèsí fún bàbá yìí. Àwọn ò lè mọ̀ wá. Ọba Maruf Hasan Ifásake, Olódù tí Odù Ìlàsẹ̀ Ìjẹ̀ṣà, ẹ bá pé kábíyèsí fún wọn. Kábíyèsí o.
Today is the 11th of May, 2018.
To our live transmission of Ogbeni Till Daybreak.
It is a date that we are hosting the fourth edition of Ogbeni Till Daybreak.
The governor, Ogbeni Rauf Aregbesola, is already seated, and so also is his deputy, Otunba Titilayo Tomori, and other members of the cabinet.
This is the fourth time we are meeting.
We also have some members of the State House of Assembly, as well as other political appointees who are here to interact with the people of Osun State. The program Ogbeni Till Daybreak is an interactive program between the governor, the media, and it's an opportunity for the governor to explain to the people of Osun State what has been doing in the last 7.5 years. And the people at home would also have an opportunity to interact with the governor via different media. There's opportunity for them to send their message on WhatsApp, via Twitter, and also the audience that is live here would also have an opportunity to interact with the governor. But basically, we have journalists from different media houses who would be throwing lots of questions to the governor pertaining to his administration in the last 7.5 years. And I'd also like to remind you that this is the fourth Ogbeni Till Daybreak, and possibly the last one that Ogbeni Rauf Aregbesola will hold before his administration winds down by November this year. The last one was held exactly a year ago, and I'd like to report to you that the Workdiff Center, the venue of the program, is filled to the brim. The state chairman of the Nigerian Union of Journalists, Abiodun Olalere, is about addressing the gathering now. I think his function is to introduce the members of the press that are already seated before the program commences in earnest. Let's listen to the state chairman of the Nigerian Union of Journalists, Osun State, Abiodun Olalere.
The Honorable Members, House of Assembly, distinguished guests, my job is simple. I'm just to introduce my colleagues that are here. And I want to start by introducing Tunji Omofoye of the Guardian newspapers. Odebiyi Solomon, Osun Defender. Otuba Jare Ayo Martins, General Manager, Unique FM, is here. Lateef Agbola, OSBC. Turayo Ayegbayo. Adenitan Akiolu, Radio Nigeria. Femi Webster Shaw, Coordinating Director, Ministry of Information. Bumi Oladele Esquire, Minister of Information.
Bashiru Seriki, Ministry of Information. Wale Ojedokun, Channels TV. Shitu Abdulfatai, Channels TV. Kola Akanji, OSBC. Wale Idowu, OSBC. Moshood Sulaiman, OSBC. Tunji Adepoju, NTA. Femi Apariogun, NTA. Ademola Rotimi, NTA. Tajudeen Ayodele, NTA. Boade Shaniyi, Minister of Information. Muritala Fakunle, Minister of Information. Adebisi Popola, Minister of Information. Jelili Tiamiyu, Minister of Information. Sofiu Abdulgani, Minister of Information. Dupe Ajayi Gbadebo is wearing two caps. Olaniyi Ajibola, Daily Post. Bola Bamigbola, Business Day. Victor Adeoti, News Agency of Nigeria. Richard Akintade, Nigerian Pilot. Latif Dada, Blueprint. Gbenga Faturoti, Independent Newspapers. Gbenga Olarioye, Vanguard. Florence Babashola, Alaroye. Oluwole Ige, Nigerian Tribune. Ayobami Agbola, Oodua News. Michael Olanrewaju, Herald. Oguntuyi Sunday, News Direct. Kazeem Mohammed, Osun Defender. Soji Adeniyi, The Nation. Yinka Salam, Voice of Nigeria. Adeniyi Folorunsho, On TV. Lukman Akiode, AIT. Ahmed Rafiu, TVC. Rashid Rashid, Core TV. Tolulope Fakeye, Adaba FM. Okodeji Abbas, MITV. Kamil Jamil, MITV. Joseph Ogbeni, AIT. Bose Sodiq, Channels TV. Yetunde Oladejo, Sketch. Ibrahim Alege, TVC. Ayantunji Kehinde, Osun Defender. We also have correspondents of Ben TV UK London here. So, Mr. Governor, as it has been said, you are not new on this program. You have been on the saddle for a while. So I want to wish you that in the next 4 to 5 hours that this program will last, successful. Okay, Rave FM is also here. That this program will last. I want to wish you successful voyage and a soft landing. Thank you, sir.
Can we put our hands together for the chairman, the state chairman of the NUJ? Please encourage him. Put your hands together for him. Thank you very much. I like to crave your indulgence. This is a very quality audience. Everybody is important and significant. But I tell you what you know. If we decide to go through introducing for the next 1 hour, we may not finish. But the governor is very eager to answer questions, and that is what will profit us. So we want to crave your indulgence to say, God knows all of us who are here. We thank you for being here, and we crave your indulgence to let us move on without much introductions again. I'd like to bring to this microphone the Honorable Commissioner for Information and Strategy, Adelani Baderinwa. Please step forward
Ẹlẹ́rẹ̀kú àpérò rẹ̀ rọra.